Kí ni oge ṣíṣe? Oge ṣíṣe jẹ́ nǹkan pàtàkì tí ó dáa fún ọmọ ẹ̀dá láti múra dáadáa jáde lọ síbikíbi tó bá ń lọ. Wíwọ aṣọ, bàtà, fìlà, ago ọwọ́, tó bá jẹ́ fún obìnrin, fún ẹ̀gbà ọrùn, etí. Ìhun ìrírí mi fún oge ṣíṣe nìyẹn. Then ọkùnrin, fìlà, aṣọ tó wà tó dáa, tó bójú mu. Orúkọ mi ni Oyèlẹ́yẹ Gbénga Fẹ́mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ rírán ni wípé nígbà tí mo wà ní bí ọmọ ọdún 12, tá bá ti jáde iléèwé, tá bá ti jáde, bàbá mi ó jẹ́ èèyàn pàtàkì tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́. Ó láti sọ fún mi pé máa lọ kọ́ṣẹ́ o. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi láti gbọ́ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ní ọmọ ọdún 12. Ó bà mí nínú jẹ́ gidi gan. But mo kàn wò pé kò sí nǹkan tí mo lè ṣe, mi ò lè kọ̀rọ̀ sóbí mi lẹ́nu. Ó mú mi lọ kọ́ṣẹ́ yẹn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn ní ojú ọ̀nà, bí mo ṣe ń kọ́ṣẹ́ yẹn lọ, mo ní láti dáwọ́ iléèwé dúró fún ìwọ̀n ìgbà kan láti lè fojú sí iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó gbọ́dọ̀ mọ iṣẹ́ yẹn. Bí mo ṣe wá ń kọ́ṣẹ́ yẹn lọ, inú mi ò dùn fáwọn ìgbà kan nítorí mo rí àwọn ẹgbẹ́ mi tó ń lọ síléèwé. Bọ̀ǹgbà tó yá, ọkàn mi bẹ̀rẹ̀ sí ní fà sí iṣẹ́ yẹn nítorí pé kí ni mò ń lọ sí ìdí iṣẹ́ yẹn lójoojúmọ́ lójoojúmọ́. Láti má sọ̀rọ̀ jù nípa ẹ̀, mo rí wípé níwọ̀n ìgbà díẹ̀, iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ní wá sí orí mi, ó bẹ̀rẹ̀ sí ní wá sí orí mi. Tó yẹ pé mo tún wá wò pé ah, kí ló tí mi ṣe wá kú ti bẹ̀rẹ̀ látijọ́ tó ti bí mi fún iṣẹ́ yìí. Iṣẹ́ fashion ó jẹ́ nǹkan pàtàkì láwùjọ, kò sẹ́ni tí ò kí ń wọ aṣọ. Ìgbà tí mo dẹ̀ kọ́ṣẹ́ yẹn tán, inú mi dùn, mo bẹ̀rẹ̀ sí í ṣe díẹ̀díẹ̀. Mo lọ sí outside Nigeria, mo lọ sí Ghana láti lọ ní experience díẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ Yorùbá níbẹ̀ tó ń wọ aṣọ àwọn Yorùbá lóríṣiríṣi. Lẹ́yìn ìgbà yẹn, mo padà sí ìlú Èkó, mo bẹ̀rẹ̀ sí í ṣe díẹ̀díẹ̀. Mo dúpẹ́ fún Ọlọ́run lénìí wípé iṣẹ́ náà mo lè jáde kí n sọ̀rọ̀ wípé iṣẹ́ fashion ni mò ń ṣe, ọkàn mi balẹ̀ lé níbikíbi tí n bá dé. Ìyàtọ̀ tó wà láàrin tailor àti fashion designer ni tailor ó máa ránṣọ, ó lè rán tán kó gbé sórí àga kó jókòó lé, kò nídìí láti lọ. But fashion designer á wo bí aṣọ yẹn ṣe máa jáde ní ara ẹni tó fẹ́ wọ̀ ọ́, á wà creative láti lè jẹ́ kí beauty aṣọ yẹn jáde níbikíbi tó bá wọ̀ ọ́ lọ, wọ́n rí àpẹẹrẹ wípé ẹni yìí kò ń ṣe kápẹ́ńtà ló ń rán, á rán dáadáa. Ìyàtọ̀ tó wà tí èmi rí gẹ́gẹ́ bí òye mi sí fashion designer àti tailor, á wà very creative láti lè mú nǹkan tó da jáde nídìí iṣẹ́. Báwo la ṣe ń balance creativity pẹ̀lú iṣẹ́ tailor papọ̀? Ó rọrùn torí tailor ló ní fashion, òun ló dẹ̀ ní beauty. Tí mo ṣe wò ní òye mi gan, àwa tailor gan ló yẹ ká máa kọ́lé torí we have all the beauty lọ́wọ́. Tí èèyàn bá ti jáde tá a ránṣọ fún tó da lára ẹ̀, ilé, mọ́tò kékeré nìyẹn. Tó bá ti rí ìdúró àti appearance ẹni yẹn pẹ̀lú aṣọ tó wọ̀, ó máa jẹ́ nǹkan pàtàkì láti lè fi ojú èèyàn ńlá wò ó láwùjọ. Ìyàtọ̀ tí mo rí ń bẹ̀ náà ni pé àwọn fashion designer, àwọn ló ní creativity. Ìpèníjà tí mo rí pé customer bá mú aṣọ wá, tó bá mú style wá pé style yìí lòun fẹ́, tóun fẹ́ rán, tí mo dẹ̀ rí pé ah, style yìí ó le àbí ọpọlọ mi ò gbé tó, máa wá bí máa ṣe ṣe tó máa fẹ́ súnmọ́, ó lè má jẹ́ òun gangan, ó máa fẹ́ súnmọ́. Tó bá súnmọ́, tó bá wọ̀ ọ́, tó bá ní any adjustment, màá kàn sọ fún ẹ pé bí mo ṣe rán fún yín, ẹ lọ wọ̀ ọ́, ẹ rí pé àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí ní ara yín. Mo dẹ̀ ti ní experience bíi méjì tẹ́ pé ìgbà tí mo ṣe tán, tán gbé lọ, tán lọ wọ̀ ọ́, wọ́n pè mí pé à, iṣẹ́ náà dẹ̀ dá o, but kò ń ṣe nǹkan tí mo fẹ́ gangan ló ṣe fún mi, but gẹ́gẹ́ bí ó ṣe rí lára mi táwọn èèyàn nífẹ̀ẹ́ sí, mo fìfẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Àwa fashion designer, oríṣiríṣi irinṣẹ́ là ń lò láti lè gbéṣẹ́ jáde tí ò kì í ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin. A máa ń lo overlocking machine láti weave aṣọ tá a bá rán tán so that iṣẹ́ yẹn á lè dán mọ́rán, á lè da. Machine míì wà tó yẹ pé a máa fi ń ṣe hemming sí ìsàlẹ̀ ṣòkòtò or ìsàlẹ̀ aṣọ so that kò ní lè jáde ní òdì kejì. A ní machine tá a máa fi ń ṣe embroidering, tá a máa fi ṣe designs aṣọ. In another way, a ní industrial machine tó ń rán aṣọ, then buttonholes machine tó máa ń ṣe buttonholes nìkan, then machine míì náà tún wà tó yẹ pé button ló máa ń tà, then monogram machine wà tá a máa fi ń ṣe design tó yẹ pé a máa program ẹ̀ sí orí ẹ̀, òun ló máa ṣe design jáde gẹ́gẹ́ bá ṣe fẹ́, bá bá ṣe program ẹ̀ sórí ẹ̀. Lóríṣiríṣi bẹ́ẹ̀ lọ tí mi lè kà. Iron náà wà lóríṣiríṣi, industrial iron wà, manual iron wà, then ó pọ̀ lóríṣiríṣi tí ò tiẹ̀ ṣe é kà tán nínú iṣẹ́ fashion designer.
Kí ni àwọn ìpèníjà tí mo ti rí nídìí iṣẹ́ yìí? Àbí ó ní ìgbà kan tí mo ní pé iṣẹ́ yìí ó ti sú mi, pé mi ṣe mọ́, pé àmì ò lè wá kú? Yes, ó rí bẹ́ẹ̀. Ìpèníjà tí mo ní nígbà kan, mi ò ní irinṣẹ́ tó tó láti lè ṣiṣẹ́. Then ìdí tí mo sọ pé ìpèníjà ló jẹ́ fún mi ni pé iná, ó jẹ́ ìṣòro ńlá pàtàkì fún oníṣẹ́ ọwọ́, gbogbo oníṣẹ́ ọwọ́ nǹkan sọ bẹ́ẹ̀ fún fashion, because iṣẹ́ iná ó ṣe pàtàkì fún wa láti lò. Àwọn ìpèníjà ńláńlá bẹ́ẹ̀ yẹn. Then ìgbà tí mo wá tó sú mi, tí mo ti ní pé iṣẹ́ télọ̀ yìí mi ò tiẹ̀ ṣe mọ́ rárá, ni wípé customer tó bá ti gbéṣẹ́ fún ẹ, tó o bá ti deliver ní time, bóyá generator ẹ ní problem àbí kò síná tí ò dẹ̀ sí ní iṣẹ́ tó tó, ó máa ń jẹ́ kí iṣẹ́ yẹn sú mi. Ó tiẹ̀ tó ìgbà kan tó yẹ pé ibi tí mo wà, transformer tó ń fún wa níná ó blow, tán gbé lọ fún odidi bíi oṣù 6. Mo fẹ́ lè ti iléeṣẹ́ pa kí n sá lọ. Àwọn ìpèníjà ńláńlá ńlá tí mo dojúkọ nìyẹn. Nípa ti owó, ìwọ̀nba iṣẹ́ tí n bá ṣe, owó tí n bá rí ń bẹ̀, màá jókòó, màá ronú sí dáadáa pé báwo mo ṣe lè náwó yìí, báwo mo ṣe lè náwó yìí tí ó ní sí ànádànù ọ̀ ìná àpà nídìí owó yẹn. Machine tí wọ́n máa ń lò láyé àtijọ́ pẹ̀lú àwọn tá à ń lò nísìnyí, ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ ó pọ̀. Àwọn machine tó ń lò láyé àtijọ́, gbogbo machine yẹn manual ni, tó yẹ pé ẹsẹ̀ pakarapakara ló máa fi wà. But nísìnyí iṣẹ́ ti rọrùn. Ẹ máa jókòó, ẹ ránṣọ bíi mẹ́rin márùn-ún, ẹ ní free pains lára yín, torí pé industrial ni, electric ló ń lò. Ó jẹ́ kí iṣẹ́ rọrùn gidi gan. Then ìyàtọ̀ tó tún wà níbẹ̀ tí mo tún rí gẹ́gẹ́ bí òye mi, òun ni pé tí a bá fi industrial machine ṣiṣẹ́, iṣẹ́ yẹn máa ń ní tìyàtọ̀. Even sẹ̀gbọ́n tí àwọn customer bá wọlé, tó bá rí àwọn machine tá à ń lò bó ṣe rí, ara wọn máa yá gágá láti gbéṣẹ́ fún wa wípé ẹni yìí ó jẹ́ ẹni tí ó mọ nǹkan tó ń ṣe, nítorí ó rí àwọn irinṣẹ́ tí ó wà lọ́wọ́ ẹ̀. Irinṣẹ́ òun ni iṣẹ́ ní àsìkò tá a wà yìí. Ẹni tó bá kó irinṣẹ́ sí ilé iṣẹ́ tó jẹ́ pé irinṣẹ́ ayé àtijọ́, ó máa fẹ́ jẹ́ ìnira fún láti lè rí oníbàárà tó pójú owó láti lè bá dòwò pọ̀, nítorí kò sí bó ṣe máa ṣe tó máa lo irinṣẹ́ ìgbà kan citizen tíṣẹ́ yẹn máa fẹ́ jọra wọn, ìyàtọ̀ máa wà níbẹ̀. Nítorí ìdí èyí, industrial machine, àwọn modern days machine yìí, ó jẹ́ kíṣẹ́ rọrùn láti ṣe, ó dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́ tó jẹ́ fashion designer tó mọ iṣẹ́ tó ń ṣe. Ìdí tíṣẹ́ mi fi dá yàtọ̀ ni wípé tí n bá rán bùbá àti ṣòkòtò fún yín, màá jẹ́ kẹ́ mọ̀ wípé fìlà eléyìí ló bá mu, torí mò ń ṣe fìlà, fìlà Ìjẹ̀bú, fìlà ordinary one, aṣọ òkè, fìlà onídẹ àti àwọn tí a máa ń fi bead ṣe, tó yẹ pé tẹ bá wọ̀ tán, tẹ bá jáde, èèyàn ti di ọba láàrin àwọn èèyàn. Ó fún mi ní àǹfààní púpọ̀ láti lè jẹ́ kí iṣẹ́ mi tẹ̀síwájú yàtọ̀ sí àwọn ẹlẹgbẹ́ mi tó kù. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tí customer bá ti gbàṣọ fún mi, màá wo fìlà tó bá iṣẹ́ yẹn mu, màá fún ní fìlà yẹn. Tóun náà bá ti rí àti lè sọ̀rọ̀ owó, kò ní jẹ́ nǹkan tó máa jẹ́ ìnira, á jẹ́ kí iṣẹ́ tí mo ṣe kó pé. Máa ń ṣiṣẹ́ mi pẹ̀lú details. Details means pé máa fi ara balẹ̀ láti ṣe finishing kí iṣẹ́ yẹn jáde dáadáa, then packaging, then with my own personal logo lẹ́yìn iṣẹ́ yẹn, tó yẹ pé anywhere gan tí n bá rí iṣẹ́ yẹn, màá mọ̀ pé iṣẹ́ mi lélẹ̀. Láì tí wo logo ẹ̀ lásán, màá rí iṣẹ́ ọwọ́ mi lára ẹni yẹn, tó yẹ pé màá mọ̀ pé iṣẹ́ mi lélẹ̀. Ọdún 5 sígbà tá a wà yìí, gẹ́gẹ́ bí mo ṣe ń ba lọ báyìí, mo rí iṣẹ́ yẹn tó yẹ pé á padà sọ mí di èèyàn ńlá. Then mi ò lè sọ pé màá kúrò nílùú yìí, màá wà nílùú yìí láti lè máa ránṣọ fún àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, bí mo ṣe ń bá lọ yìí, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi tó dá mi lójú dáadáa, ọkàn mi balẹ̀ yìí pé ibi gíga ni mo ń lọ. Tó bá jẹ́ pé nígbà tí mo wà bíi ọmọ 20 ọdún sẹ́yìn ni mo ti mọ̀ yìí pé iṣẹ́ ọwọ́ ó jẹ́ nǹkan pàtàkì, ọ̀ ìgbà tí mo ń ṣiṣẹ́ fashion yìí níbi 20 ọdún sẹ́yìn, mi bá ti mú inú òkúkú dùn jù báyìí lọ. Ní àsìkò tí mo wà yìí gan, á jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún mi. Mo lè fẹ̀yìntì gan, torí màá ti ní ọmọọṣẹ́ tó pọ̀, màá ti ní àwọn òṣìṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ láti lè bá mi ṣiṣẹ́. But nígbà yẹn, mọ ọmọ boy náà, a fẹ́ ṣe one or two things together, but at the same time, ó dáa kéèyàn fojú sí nǹkan tó bá ń ṣe. Gbogbo nǹkan kí nǹkan tíyàn bá lè máa ṣe, ó dáa kéèyàn lè fojú sí, kó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, kó ní focus lórí ẹ̀. Àmọ̀ràn mi pàtàkì fún àwọn ọ̀dọ́ ìsìn ni pé àǹfààní wà fún yàn tí yàn bá níṣẹ́ ọwọ́ tó fi ọkàn sí, tó kọ́, tó mọ̀ dáadáa, tó fi ọkàn sí. Àǹfààní ńlá wà ń bẹ́ẹ̀. Ó dáa kéèyàn lọ sílé ìwé. Bírú èmi ń sìn, tó bá yẹ pé mo mọ̀ pé iṣẹ́ fashion yìí ó máa dùn tó yìí ni, àwọn ibì kan wà tó yẹ pé màá rọra fi sílẹ̀, mi tiẹ̀ ní sọ pé ìwé ìwé ìwé, màá jókòó tì. Àmọ̀ràn mi pàtàkì ni fún wọn ni pé kọ́kọ́ iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì, ó fi hàn lọ́kàn balẹ̀ ju pé èèyàn ẹ̀ṣẹ̀ lọ ń ṣiṣẹ́ níbì kan, ṣiṣẹ́ níbì kan. Iṣẹ́ ọwọ́ tó bá kọ́, tó bá mọ̀ dáadáa, kò síbi tó wà, iṣẹ́ ọwọ́ ẹ̀ á wá ẹ rí.
Wàá dẹ̀ rí ìfọkànbalẹ̀ ń díẹ̀. Iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì, àmọ́ mi nìyẹn fún àwọn èwe àsìkò yìí. Orúkọ mi ni Oyèlẹ́yẹ Gbénga Fẹ́mi, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Peters Garment Ventures.